Hello, baby.
Má bàa bọ̀.
Ẹ mo sọ fún ẹ pé mo fẹ́ lọ ṣe irun mi ní Lẹ́kì náà.
Lọ kọ́ṣẹ́.
Mo ti sọ fún ẹ náà tẹ́lẹ̀ pé 50,000 tó send sí mi ò tó, pé 100,000 ló máa ń ṣe irun upward, but mo ti sọ fún ẹ pé màá manage ẹ̀ bẹ́ẹ̀.
Olè ọ̀fọ́n.
Ẹ mo ti wà ń bẹ̀. Ẹ náà baby, mo ti lọ ṣe, màá send ẹ̀ sí tí bá ti ṣe tán.
Ẹ̀kọ́ tó yẹ sọ́bẹ̀ yìí pé mo wà lọ́nà street yín ni.
Oh, okay. Ẹ tí bá ti ṣe tán, máa wọ̀, màá send ẹ̀ sí ẹ, baby. Ó ṣe.
Hello.
Ẹ baby.
Ó tún ti zẹ o.
Hello.
Ẹ.
Ìyanu ti zẹ.
Hello.
Hello.
Ó tún ti zẹ.
Tó ń já mọ́ra wọn ni.
Bọ́ wèrè ti ṣẹlẹ̀.
Kí ni ẹ?
Ah ah. Baby.
Lólè àdìjọ gbẹgbẹgbẹgbẹgbẹ.
Ṣébi ló ti ń ṣe irun ni?
Orúkọ fẹ́ pa ẹ́ ni.
Àbó wá retouch?
Ẹ baby, ó mọ̀ pé ẹ wọ́n máa ń ṣe all back kan tó ṣe installing of wig. So mo kàn ní kí sáré wá ṣe all back níbí báyìí.
Ẹni tó bá fẹ́ wọ wig sí ẹ lórí náà ló máa ṣe all back fún ẹ náà.
Ẹ no, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ní mo kàn ní kó sáré bá mi ṣe all back yẹn, màá ṣe wá wọ ride mi lọ síbi tí fẹ́ lọ.
Bọ́ sọ fún mi pé Lẹ́kì ló wà, ṣé Lẹ́kì ni bí ni?
Ẹ baby, Lẹ́kì náà ni mò ń lọ à.
Ṣé Lẹ́kì ni bí ni? Mo rò kọ́ ṣépè fẹ́lẹ̀.
Níwájú ẹni lẹ́ni náà, like mo kò fẹ́ ṣe all back, kó ṣàrí pọ̀ back ló fẹ́ bá mi ṣe, tó bá ti ride mi ń bọ̀.
Ó sọ fún mi pé ṣọ́ọ̀bù saloon ńlá ló ti fẹ́ lọ ṣe irun.
Saloon ńlá náà ni, ṣé bíbá yóò tóbi orí bóyá ìfẹ́ ní wó bí tó bá jẹ́bi àwọn Lẹ́kì yẹn náà pọ́n kò lè fẹ́ jura wọn lọ náà, ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀bù ń jẹ́ ṣe ṣáà ní pé kí n ti ṣe irun, kí n ti send video sí ẹ.
Ok, Wig wa ń kọ́?
Ẹyẹ ni mí.
Òun lélẹ́yìn náà, tó bá ti bá mi ṣe all back Install ẹ̀, wọn tí install ẹ̀, tó bá ti ṣe tán ló máa ṣe wá install Ó fine náà, kí ló fẹ́ gbà Báwo ló ṣé wọ́n fẹ́ mọ̀ bóyá ó ní Tí ó dẹ̀ tó
Ẹ jẹ́ n wò ṣọ́ọ̀bù ẹ ṣe dáadáa ṣá. Ẹ ó dẹ̀ wá fine o. Jẹ́ n wo bóyá ó ní weight náà. Jẹ́ n wo tó bá ní weight. Má jẹ́ fagídí gbà. Bá mú wig jọ, mo rò pọ́n ṣépè fẹ́lẹ̀. Bá mú mo rò pọ́n ṣépè, bá mú wig jọ.
Wọ́n ti máa ṣe ìkà fún ẹ lọ́wọ́ yìí.
Ah ah.
Wo àwọn.
O gbowó lọ́wọ́ mi, ló fẹ́ lọ ṣe irun Lẹ́kì, ọmọ yìí tó gbà ní.
Kí ni tiẹ̀ pẹ̀lú pé mo lọ Lẹ́kì àbí mo lọ tí ẹni pé kí ṣáà ti ṣe irun?
Ibo ló ti ṣe eyelashes tó wà lójú ẹ?
Lẹ́kì ni.
Tí ẹ máa bàjẹ́.
Lẹ́kì, o ṣe eyelashes ní Lẹ́kì, wá padà wá sí mainland wá máa ṣe irun.
Yóò pẹ́.
Yọ eyelashes ojú ẹ fún mi.
Ah, kí yọ eyelashes tó ti ṣe, ọmọ nǹkan tó ń sọ.
Àlàyé, yọ kíní jáde lójú fún mi jọ.
Má ṣe mí léṣe lójú.
Máa fà yọ. Máa fà yọ.
Má ṣe mí léṣe nìyẹn ni kò tó ṣe ṣe sí mi lójú ló fẹ́ yọ.
Kò kọ́ ṣépè fẹ́lẹ̀.
Ẹni sùúrù mọ́ mi, ẹ má bínú tí ń jàre, ẹ fi wèrè Bàbá fi mí lè jàre rẹ̀, ó fẹ́ máa
Bọ́tà bọ́tà kúrò ní ṣọ́ọ̀bù mi. Bàtà yìí serious o. Bọ́tà bọ́tà, bàtà yìí serious.
Ló fẹ́ máa embarrass mi ni títí wà náà.
Ah. Ẹ máa gbowó, ẹ máa gba expensive owó lọ́wọ́ èèyàn, ẹ máa ṣe nǹkan kékeré káàkiri.
Pé tiẹ̀ ṣáà ní pé kí n ti ṣe nǹkan tí fẹ́ ṣe.
Aláyé, yọ eyelashes fún mi sẹ́yìn.
Eyelashes tí mo yẹ ṣe o lè ẹsẹ̀.
Fà yọ kó dẹ̀ fà ikọ́nà owó ẹ̀ yọ fún mi.
Fi mí lẹ̀ jàre, Gbogbo ẹ̀ Lẹ́kì ni mo ti ṣe.
Ibo ló ti ṣe ikọ́nà owó ẹ̀? Lẹ́kì ló ti ṣe?
Mo kàn ní kí wọ́n ṣọ́ọ̀bà kì ní ride mi ò ní.
O lọ́pọlọ, kò sí nǹkan kan lórí ẹ̀. Ó ṣe kéékèèké ń Lẹ́kì, ó wá ṣe nílá ní mainland.
Are you whining yourself?
Má tẹ̀wọ́ rí mi ṣe bọ́ bá ń tẹ́wọ́ mi.
Àwọn nǹkan mi gan.
Mo mọ̀ pé chicken money lọ́ máa ṣe ń bíbá yìí, chicken money lọ́ ṣe bá ń send tó kù, èlé ló kù.
Kí n send owó wo ló kù?
Bọ́tà tí bínú tán kẹ́ 50K kẹ́ sí òpè kó lẹ́bi jáde sórí àkíkúrò bíbá kí n máa lọ, mo rò pé ṣépè
Owó tí mo ti ná, tí mo ti ṣáàlà, tí mo ti ṣe kí ní ọlá kókó 50,000.
Ṣí àpò ẹ.
50,000 send náà.
Àlàyé, ṣí àpò ẹ kó tẹ́wọ́ fún mi.
Mi lọ́wọ́lọ́wọ́.
Ṣí àpò ẹ lọ kọ́kọ́, ṣí àpò ẹ.
Ah, fún mi lẹ̀.
Ṣí àpò ẹ.
Kórí burúkú lọ kó pàkà nọ́mbẹ̀ owó ẹnì kọ̀ọ̀kan mo ti gbowó ẹ̀rọ.
Mo kọ́ ṣépè fún ẹ. Ṣí àpò ọwọ́ mi nìkan ló ti gbà.
Ẹ ṣọwọ́ ẹnìkan ni wàá kó ṣe 50,000 send ló wá fẹ́ ká gbogbo nǹkan tí mo fẹ́ ṣe.
Ó yá, bá mi ṣe. Ó ní láyé ẹ̀ rí báyìí.
Olórí burúkú.
Ó ní 50K láyé ẹ̀ rí báyìí.
Wàhálà, mo ní jù bẹ́ẹ̀ lọ. Wèrè.
Ó kọ̀ ga lásán ní àkáǹtì ò ga.
Ọgbẹ́ni pàkà.
Ṣí àpò.
Ṣé má ṣe mí lè ṣe o, má ṣe mí lè ṣe.
Ṣí àpò ẹ.
Pàkà nọ́mbẹ̀.
Màá yọ eyelashes ẹ o.
Yọ.
Ó yá, ṣí.
Òun wáyé mi.
90 44.
90 44.
Ó ti gbé wá, òun nìyẹn. Aláyé, fi charges sórí ẹ̀.
Ibú máa ya aṣọ mi náà, ìwọ kọ́ ló rà
Fi charges sórí owó yẹn.
Màá kálá ọgbẹ́ni bọ̀dé lọ́wọ́ ẹ̀ ní.
Gbọ̀rọ̀.
Ajé.
Gbà kó bá lè gbà, gbà kó kú.
Ó yá.
Ṣé gbá ẹ̀mí ẹ̀ níní jẹ́?
Percent.
Ṣé gbá ẹ̀mí ẹ̀ níní jẹ́?
Fi Face ID sí Android ti mú ẹ lára, ó ṣe ń gbé iPhone ní náà.
Mo ti fi sí iṣẹ́ òkọ́ nìyẹn ni.
Jẹ́ confirm ẹ̀. Ó yá, gbẹ́lẹ́dẹ̀.
Ọ̀ṣọ́mílẹ̀.
Gbẹ́lẹ́dẹ̀ gbẹ́lẹ́dẹ̀. Kó mi bá jọ.
Bí ó ṣe favour yín lẹ mọ́ ń sáré káàkiri.